Alẹ́ àkùṣe látọ̀rọ̀ ìmọ̀ àríyó fèrè iṣẹ́ wa. Ìròyìn àṣálẹ́ tó túbọ̀ láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn ẹ̀gbọ́n náà lẹ́kùnrẹ́rẹ́. Láti lè jẹ́ kí ìlérí tí orílẹ̀-èdè Nàìjíríà ṣe sí àwọn obìnrin àti ọmọbìnrin lè wá sí ìmúṣẹ, ẹgbẹ́ àwọn obìnrin ní àjọ ìṣọ̀kan àgbáyé pẹ̀lú àwọn agbẹjọ́rò obìnrin orílẹ̀-èdè Nàìjíríà ti rọ ìjọba àpapọ̀ láti ṣe kọjá ìlànà kí wọ́n sì dojúkọ ṣíṣe àmúlò rẹ̀ fún ìdàgbàsókè tó ní ìtumọ̀. Ìpè yìí ló jẹyọ níbi àpéjọ kan tí wọ́n ṣètò láti fi sàmì ìparí ayẹyẹ ọjọ́ obìnrin lágbàáyé fún ọdún 2026. Elizabeth Omoruyi jábọ̀ ròyìn pé alákòóso fún ètò ìṣúná àti ìdàgbàsókè ọrọ̀ ajé Doris Anite ṣe ìdánilójú fún àwọn tó kópa pé ìjọba yóò tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún ìdàgbàsókè gbogbo ènìyàn. Àwọn akẹ́kọ̀ọ́bìnrin 30 ti ilé ẹ̀kọ́ girama kékeré Our Ladies Apostle pẹ̀lú olùkọ́ kan ní orí ti kó yọ lọ́wọ́ ikú òjijì lẹ́yìn tí wọ́n fa èéfín burúkú kan sí imú tí ó sì ti tàn káàkiri ọgbà ilé ẹ̀kọ́ náà. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ kàn ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn ti gbogbogbò Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìlera wọn sì ti ń bọ̀ sípò. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ìbẹ̀rùbojo bo ilé ìwòsàn gbogbogbò ti Ìjẹ̀bú Òde bí òbí, olùkọ́ àti àwọn abánikẹ́dùn láti ilé ẹ̀kọ́ girama Our Ladies Apostle ṣe wá sí ilé ìwòsàn lẹ́yìn ìṣẹ̀lẹ̀ kẹ́míkà kan tí wọ́n kẹ́fín nínú ọgbà iléèwé náà. Ìṣẹ̀lẹ̀ náà tí wọn kò lè sọ ibi tí ó ti wá ló ṣe àkóbá sí ìlera àwọn akẹ́kọ̀ọ́ tó tó 30 àti olùkọ́ kan tí wọ́n sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn ìpínlẹ̀ náà lẹ́yìn tí wọ́n ti fura pé wọ́n ti fín èéfín kẹ́míkà kan sí imú. Olùdarí àgbà ilé ìwòsàn náà, Dókítà Banjo Adéoyè, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ láì fi ojú hàn, sọ pé àpapọ̀ àwọn akẹ́kọ̀ọ́ 30 àti olùkọ́ kan ni wọ́n gbà wọlé tí wọ́n sì ti ń gba ìtọ́jú. Ó sọ ìdánilójú pé àwọn tí ó ní ìpalára jùlọ ti ń dáhùn sí ìtọ́jú, bó tilẹ̀ jẹ́ pé wọn kò tíì mọ ohun tó fa ìṣẹ̀lẹ̀ náà. Akọ̀wé àgbà ti ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ àyíká, Dókítà Kafayat Lawal, àti igbákejì olùdarí ilé ẹ̀kọ́ náà, Ìyáàfin Adéọlá Bórógun, ṣàlàyé pé òórùn kẹ́míkà àjèjì ló fa ìṣẹ̀lẹ̀ náà, kì í ṣe ìbúgbàmù gáàsì, tí èyí sì ti fa ikọ́, èébì àti sísín láàárín àwọn akẹ́kọ̀ọ́. Wọ́n sì tún fi yé wa pé gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ náà kàn ti wà ní ipò ìlera tó dáa tí ẹnikẹ́ni kò sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ, nígbà tí ìwádìí sì ń lọ láti mọ orísun kẹ́míkà náà. Akọ̀wé àgbà láti ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ àyíká, Dókítà Kafayat Lawal, ṣe àbẹ̀wò àyẹ̀wò sí ilé ìwòsàn náà láti jẹ́rìí pé gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí ní ìlera wọn ti bọ̀ wá sípò. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ìjọba àpapọ̀ ti kéde ọjọ́ kẹta ọjọ́ Jímọ̀ àti ọjọ́ Ajé ọjọ́ kẹfà oṣù kẹrin ọdún 2026 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún ọdún Àjíǹde. Àtẹ̀jáde kan tí akọ̀wé àgbà ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ lábẹ́lé Magdalene Ajani kéde lórúkọ ìjọba àpapọ̀ àti alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé Olúbùnmi Túnjí Òjó. Alákòóso náà kí àwọn ọmọlẹ́yìn Jésù Kristi ní ilé àti nílẹ̀ òkèèrè kú oríire, tí ó sì rọ̀ wọ́n láti faramọ́ ìwà rere bí ìfẹ́, ìdáríjì ẹ̀ṣẹ̀ àti gbígbé ayé tó pẹ̀lú àlàáfíà. Ó tún ṣe ìdánilójú pé ìjọba farajìn sí àwọn ìlànà tí yóò gbé ọrọ̀ ajé orílẹ̀-èdè sókè, tí ó sì kí gbogbo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kú ọdún Àjíǹde. Àjọ ẹ̀ṣọ́ ojú pópó ti bẹ̀rẹ̀ iṣẹ́ àbójútó òpópónà pàtàkì fún ayẹyẹ ọdún Àjíǹde ti ọdún 2026 tí yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní títí di ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún 2026. Nínú àtẹ̀jáde kan tí adelé ọ̀gá àgbà fún ìtànkálẹ̀ ìmọ̀ fún àwọn aráàlú ti àjọ náà, Felicia Kalu, fọwọ́ sí, ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ojú pópó Shehu Mohammed sọ pé iṣẹ́ àbójútó ojú pópó náà ṣe pàtàkì nítorí pé ìrètí wà pé àpọ̀jù súnkẹrẹ fàkẹrẹ yóò pọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń darapọ̀ mọ́ àwọn Kìrìsìtẹ́nì láti ṣe ọdún Àjíǹde. Ó tún ṣàlàyé síwájú sí pé àjọ náà yóò túbọ̀ mú ìmúlò òfin pọ̀ sí i lójú òpópónà. Fún ìdàgbàsókè ọ̀tun àti àyípadà ọ̀tun ní ìpínlẹ̀ Ògùn, ọ̀kan lára ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀bú, Ọ̀túnba Adélékè Adétúnjì Ọ̀rẹ́dípẹ̀ ti kéde ìfẹ́ rẹ̀ láti díje dupò gómìnà ìpínlẹ̀ Ògùn ní ọdún 2027 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Anthony Ngandonu ṣe ẹlẹ́rìí ìkéde náà tó wáyé ní pápá Eagle Square ní agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Ìlà Oòrùn Àtàn Ìjẹ̀bú, ó sì jábọ̀ ròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Nínú èyí tí a ti rí àwọn àkàndá ẹ̀dá, tí a sì tún rí àwọn aṣojú ọmọ Ìgbò ní Ìjẹ̀bú, àwọn orí adé àti ọ̀rànlẹ̀kẹ̀ àti àwọn alábàáṣe míì. Ìkéde mo nífẹ̀ẹ́ láti díje tí Ọ̀túnba Adétúnjì Ọ̀rẹ́dípẹ̀ ṣe jẹ́ àǹfààní fún àwùjọ láti sọ àwọn ohun ribiribi tí Ọ̀túnba Ọ̀rẹ́dípẹ̀ ti kó nínú ayé wọn, tí wọ́n sì sọ síwájú sí pé àwọn ní ìgbẹ́kẹ̀lé kíkún nínú rẹ̀ tí ó bá wọlé sí ipò gómìnà ní ọdún 2027 yóò máa tẹ̀síwájú nínú àwọn ohun ribiribi tó ń ṣe.
Ògo Ìjẹ̀bú ni o. Ẹni táwa ń tẹ̀lé lélẹ́yìí, gbogbo ara wa àtẹ̀mí wa ọ̀dọ̀ Dr. Adétúnjì Ọ̀rẹ́dípẹ̀ ló wà, á sì polongo ẹ̀ To any level.
Kò sí ìgbà tí a bá rí báyìí tínú wa ń dùn. Kò sí ìgbà tá a bá délé ẹ̀ tá a ní rẹ́rìn jáde. Bó ṣe ń ṣe fágbà ló ń ṣe fọmọdé, ló ń ṣe fún gbogbo ìlú.
Àwọn ìyálọ́jà, àwọn ọ̀dọ́ àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress kò gbẹ́yìn bí wọ́n ṣe tú jáde láti ṣe àtìlẹ́yìn àti láti ṣe ẹlẹ́rìí ìkéde náà nígbà tí ẹni tí ó pe àpéjọ náà, Ọ̀túnba Dókítà Adétúnjì Ọ̀rẹ́dípẹ̀, tó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ tí ọ̀pọ̀ jù wọ́n sì jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti àwọn olùdarí ẹgbẹ́ náà àti àwọn Afẹ́nifẹ́re lórí ìdí pàtàkì tí àpéjọ náà fi wáyé.
Ọ̀rẹ́ Àjígbàgbé màálù dé. Adétúnjì gbé màálù dé, ó gbé wa lọ.
Nígbà tí ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ náà tó kò, ó sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn adarí àná àti ti òní fún àyípadà tí wọ́n ti mú bá ìpínlẹ̀ Ògùn láti ìgbà tí wọ́n ti dá a sílẹ̀. Ọ̀túnba Ọ̀rẹ́dípẹ̀ ṣe ìlérí pé òun yóò máa tẹ̀síwájú nínú ètò ìdàgbàsókè bí wọ́n bá dìbò yan òun.
Dúró níwájú yín pẹ̀lú ìrẹ̀lẹ̀, ìdánilójú àti èrò ìpinnu láti kéde èròǹgbà mi láti ṣe gẹ́gẹ́ bí gómìnà tuntun yín. Iṣẹ́ ìlú ni iṣẹ́ mi. Àwọn kan mọ̀ níbí fọkọ́ bá lọ́ba fọ kínní kan ṣe ó lè má dẹ̀ náwó bẹ́ẹ̀ kó o bá dọ̀rọ̀ ìlú lẹ́ẹ̀dọ́dọ̀ rẹ̀ wàláì mo fọlọ́run búra kò sí àpè méjì. Mi ò ṣe ìlérí yìí lásán. Ó jẹ́ ìlérí tó wá láti inú ọkàn mi pẹ̀lú ìfọkànsìn. Màá mú kí iṣẹ́ ńlá ńlá kó túbọ̀ wá.
Olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC tó fi àṣeyọrí ìfẹ́ rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ àti àtìlẹ́yìn àwọn ènìyàn, tí ó sì rọ àwọn ènìyàn láti lo àǹfààní yìí láti lọ gba káàdì ìdìbò wọn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé ọmọ Ògúnkànbí lórúkọ tèmi. Ó dàárọ̀ o.